Àṣàkẹ́ ó gbéra nílẹ̀ kọ́ dìde. Olúwadámilọ́lá mi Àṣàkẹ́ tí mo wá kí. Big Damso Olúwadámilọ́lá, dákun mọ́ gbóhùn ẹnu mi nílé níjẹ́ ní abẹ́ lọ́wẹ̀. Ọmọ Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, ọmọ agbọ́sọ́sọ́ ogun tí ó ní sámọ̀ wà lọ́dọ̀ rẹ̀ lẹ́, ọmọ agbọ́yàyà ogun màmá yá. Ṣé Dámilọ́lá lè rí? Ṣé Big Damsi lè rí tẹ́pẹ́ lẹ́ní nǹkan obìnrin mẹ́ta àtààbọ̀? Ilé obìnrin takuntakun tí ń ṣiṣẹ́ akin, ilé obìnrin 10 tí ń bẹgbẹ́ léèrè ọ̀rọ̀. Olúwadámilọ́lá, máa ṣe bí àwọn bàbá rẹ̀ ti ń ṣe. Ó ti ń ṣàmọ́dún, ọmọ àṣàmọ́dún nínú ayé. Ògbó ló ní ó máa gbó, òbí ló ní ó máa bí kú dànù, àtàrẹ ló ní kíkú mọ́ rí ọ kété. Olúwadámilọ́lá ọmọ oní máa ṣe bí àwọn bàbá rẹ̀ ti ń ṣe. Àṣàkẹ́ o, Big Damso Dámilọ́lá òní o, ọmọ Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, Olúyọ̀lé ọmọ àfi tó ṣèwọ̀n ẹ̀bọ̀n Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, Ìbàdàn ìlú Òjò, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá nínú ilé bàbá rẹ̀ olódògbò kẹrin lójú ogun ọwọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn kí n bá ní sọ̀rọ̀ ìmúni lọ sójú ogun. Olúwadámilọ́lá o, Ìbàdàn ẹ̀mẹ̀sì ọ̀rọ̀ ẹ̀gàn. Ẹni bá sọ wípé Ìbàdàn tí ò jalè ojú ló ń rọ́, máa wí fún ọ wípé ẹrú bàbá ti yẹ ní kó bàbá wọn lẹ́rú lójú ogun. Olúwadámilọ́lá, máa ṣe bí àwọn bàbá rẹ̀ ti ń ṣe. Big Damsi tí mo fẹ́ràn tí ń fẹ́ kó kú mọ́ lọ́wọ́ ọtí wá sọdún èyí. Àwa nífọdún kan, nífọdún kan wá ti láàrin wọ gbàgbà onígbàrí ọwọ́ rẹ̀ dànù. Tọ́wọ́ wa níta ló ń porí aládùn yìí sí ọ létí, máa wí pé mi Ọláyẹmí náà ni Yẹmí Chanta tí ń pè di ara. Èmi ni Yẹmí Chanta tí wọ́n wí, akàn bí Yẹmí Chanta tí wọ́n ń sọ, èmi akàn bí ọlọ́rọ̀ ọmọ ìyá ọ̀la.